Ẹ̀yin tẹ́ ń forúkọ Akérèdọ́lù kówó jẹ, ẹ̀wọ̀n lẹ fẹ́ẹ́ parí ayé yín sí o. Àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo rò póṣèlú làwọn ń ṣe, wọn ò mọ̀ páwọn ń bàpínlẹ̀ Ondo jẹ́ ni. Àwọn adarí ẹgbẹ́ APC londo fi han gbogbo ayé pọ́tà aráàlú làwọn, síbẹ̀ wọ́n ń dunra wọn nínú pọ̀rẹ́ aráàlú làwọn. Àwọn méjèèjì yìí, ìyẹn àwọn aṣòfin àtàwọn aṣáájú ẹgbẹ́ APC, wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba kan tó jẹ́ ń gbogbo ayé tiwọn, ọ̀nà láti jowó aráàlú kó ni wọ́n ń wá. Ṣùgbọ́n àwọn alágbára yìí ń fẹ̀yìn pọ̀n wọn, wọ́n ń kówó aráàlú jẹ. Ètò ìdàgbàsókè kan ò sí mọ́, kò sí balẹ̀ ọkàn fáráàlú. Ìpínlẹ̀ Ondo sì di rúdurùdu nítorí táwọn aṣòfin àtàwọn tí wọ́n ń pera wọn lólórí ẹgbẹ́ òṣèlú yìí kò ṣohun tó yẹ kí wọ́n ṣe. Ní báyìí, kò sẹ́ni tí ò gbọ́ mọ́ pákérédolú ò sí nípò tó dára. Àfàìmọ̀ kóhun tó ń ṣe é tàbí ohun tó ti ṣe é má burú jèyí táwọn ẹbí ẹ̀ ń sọ fáráàlú lọ. Lásìkò tá a wà yìí, ó ti hàn pé bákérédolú bá kú sínú ilé tí wọ́n dé e mọ́ báyìí, àwọn èèyàn yìí, àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú tí wọ́n ń torí ìjẹkújẹ tó gùn ní wọn yìí ò ní jẹ́ káràlú mọ̀. Wọn ò ní fẹ́ kẹ́nikẹ́ni gbọ́, kí wọ́n lè máa parọ́ bí wọ́n ṣe ń pa á yìí, kí wọ́n lè máa jalè bí wọ́n ṣe ń jà á yìí, kí wọ́n sì máa sọ pákérédolú ló ń ṣe é. Bó bá jòdì làkérédolú, ó dájú pé kò lè sọ pé òun kò rí gìrìgìrì tó ń lọ láyìíká òun yìí. Ìyẹn tó bá jẹ́ni tó lè dá kinní kan ṣe fún rẹ̀, bó bá sì jáfọ́jú ni. Kò sí bí ó ṣe ní gbáriwo tó ń lọ lóríṣìíríṣìí lẹ́gbẹ̀ẹ́ yìí, tó sì jó òun gangan ni wọ́n ń dárúkọ. Bẹ́ẹ̀ gbogbo ayé ló mọ̀ pákérédolú kì í ṣàdìtì, kì í ṣàfọ́jú, ẹni tó ń gbọ́ tó sì ń rí ni. Ṣùgbọ́n àìsàn ti dẹ́kọ̀ọ́kọ̀ mọ́lẹ̀, ó dẹgbẹ́ ewúrẹ́. Akérèdọ́lù ò gbọ́, kò rí, kò sì lè gbéra. Ìyẹn làwọn ìyàwó ẹ̀, àwọn ẹbí ẹ̀ àtàwọn olè tó yí i ká ṣe ń forúkọ ẹ̀ ṣe gbogbo aburú tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n lọ́jọ́ wo làwọn àgbààgbà ìpínlẹ̀ Ondo fẹ́ẹ́ dúró dà? Ọjọ́ wo làwọn ọba fẹ́ẹ́ dúró dà? Ọjọ́ wo làwọn ajìjàgbara tí wọ́n máa ń pariwo páwọn ń jà fẹ́tọ̀ọ́ ọmọ èèyàn fẹ́ẹ́ dúró dà? Ṣó dọjọ́ táwọn èèyàn bíi méjì mẹ́ta sí márùn-ún bá dojú ìpínlẹ̀ Ondo dé ni? Ààrẹ Bọ́lá Tinubu tí ò ràkérédolú tó pàṣẹ pé òun ni gómìnà ti gbọ́dọ̀ mọ̀ báyìí pàṣẹ tó ń pa kò dára. Àṣẹ òṣèlú lásán ni. Òun náà kàn jẹ́ káwọn olóṣèlú yìí máa tóun ṣiṣẹ́ ni. Àìlera mú gómìnà, kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè dá ronú, kò sì mọ kinní kan. Ẹni tí gbogbo ìlú sì jọ dìbò fún wọn gẹ́gẹ́ bí igbákejì wà ń bẹ́ẹ̀. Ohun tó fi sì ṣe bẹ́ẹ̀ náà ni pé bí ò bá sẹ́nìkan ńlé, ẹnì kejì á lè ràn lọ́wọ́. Ṣùgbọ́n àwọn kan jókòó tèyí, wọ́n lẹ́ni tí wọ́n fi ṣe igbákejì yóò ní dépò adelé gómìnà, ipò tó yẹ kó wà kí nǹkan má bàa dàrú. Àwọn tí ò jẹ́ kó débẹ̀ yìí náà ló fààyè gbà wọ́n tí wọ́n ń jówó kó láti máa ṣe ohun tí wọ́n ń ṣe. Àwọn òṣìṣẹ́ ìjọba yìí àtàwọn ẹbí Akérèdọ́lù wọ́n ń ṣe bí ẹni tí bàbá wọn ti kú, táwọn sì gbọ́dọ̀ jí gbogbo ẹrù tó ní kó tán káwọn ẹbí tó kù tóó dé. Ohun tí wọ́n ṣe fákérédolú gan-an nìyẹn. Ṣùgbọ́n wọn ò lè ṣe léyìí bí ò bá jẹ́ pé gbogbo ìlú dákẹ́, bí ò bá jáwọn tó yẹ kó sọ̀rọ̀ ò sọ̀rọ̀, bí ò bá jẹ́ Tinubu fàṣẹ sóhun burúkú tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ohun tí wọ́n ń ṣe yìí ò dára. Gbogbo owó tí wọ́n ń gbé jáde tí wọ́n ń sọ pákérédolú ló fọwọ́ sí i, òun ló sáìn ẹ̀. Kọmíṣánná kan ló ti jáde tó níwèé tí wọ́n gbé wá bóun péwèé tákérédolú sáìn ni kì í ṣojúlówó, sígínéṣọ̀ tó wà ńbẹ̀ kì í ṣe tákérédolú rárá. Kínní kan ló dájú o, ìyẹn náà ni pé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n wà nídìí ìbàjẹ́ yìí àtàwọn olóṣèlú tí wọ́n jọ ń kówó jẹ yìí, ẹ̀wọ̀n ni ó gbẹ̀yìn ayé wọn o, nítorí ọ̀rọ̀ náà ò lè já ṣègbè fún wọn. Lójú wọn báyìí, wọn ó rò pé ohun táwọn ń ṣe yìí kò sẹ́nìkan tí ó tú wò. Bẹ́ẹ̀ àwọn èèyàn ń bọ̀ wá tú wò, àwọn agbófinró ń bọ̀ wá tú wò, ìjọba gidi ń bọ̀ wá tú wò. Ó lè má jóni, kódà ó lè má jọ̀la, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ tí gbogbo aburú yìí ó dúró níwájú àwọn tí wọ́n ṣe é, táwọn àṣebàjẹ́ wọn yóò sì ní rọ́nà àbáyọ. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba tẹ́ ẹ kò bá wọn lọ́wọ́ nú ìwà àbàjẹ́ yìí, ṣùgbọ́n tẹ́ ẹ mọ ohun tó ń lọ. Ẹ̀yin kọmíṣánná tẹ́ ẹ kò bá wọn lọ́wọ́ nú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tẹ́ ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin akọ̀wé àgbà, permanent secretary, director general tẹ́ ẹ kò lọ́wọ́ nú àbòsí yìí, ṣùgbọ́n tí wọ́n ń forúkọ yín ṣèbàjẹ́, ẹ jáde báyìí kẹ́ ẹ pariwo. Ẹ má fọwọ́ síwèé kan láti fi kówó jáde o. Àwọn èèyàn yìí ń jówó ìjọba Ondo kò ní, wọ́n ń forúkọ Akérèdọ́lù jalè ni o. Ẹ má pẹ̀lú wọn jówó àwọn èèyàn ìpínlẹ̀ Ondo kó. Ẹ má parí gbogbo ayé yín sọ́gbà ẹ̀wọ̀n. Ẹ má jẹ́ kẹ́nìkankan kó bá yín o. Ìdí ni pé ọ̀rọ̀ yìí ó padà lẹ́yìn lọ́jọ́ iwájú. Ẹni tí wọ́n bá sì forí ẹ̀ fágbọ̀n ò ní dúró jẹ́ ń bẹ̀ o. Ààbọ̀ ọ̀rọ̀ lèyí fọmọlúàbí, bó bá dénú yín kó dòdìdì. Ó.
Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.